Omi ńlá tí ń bẹ ní ìlú Ọ̀rẹ́ àti wẹ̀ ń bẹ̀, mo ti rí bó ṣe rí. Màmá kan ń bẹ tó mú ilé tí odò yìí. Wọ́n fẹ́ sọ ìtàn nípa odò yìí fún wa. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí ìyá ìfẹ́ sọ. Lóòótọ́ nǹkan ju nǹkan lọ. Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń kí gbogbo wa. Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ síbi odò yìí. Ẹ tẹ̀lé mi ká lọ.
Yorùbá Dùn. Bí odò Gádàrà bá wà ní Jerúsálẹ́mù tí Bíbélì fi yé wa wípé ó ń wo àìsàn àwọn ènìyàn, àwa lè fẹ́rù ẹ̀kú láwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan, pàápàá jùlọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Omi alágbára kan ó ń bẹ ní ìlú Ọ̀rẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ sí omi ńlá. Ó ti ṣiṣẹ́ ìyanu lóríṣiríṣi nínú ayé àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n sì ń jẹ́rìí sí ọwọ́ ìyanu.
Odò yẹn jẹ́ odò kan tí ó máa ń ṣàánú ẹ̀dá nígbà tí àwọn ò tí mọ̀rú nǹkan tá a lè jẹ́ ẹ̀ka lọ kámẹ́rà. So odò yìí ni èmi nígbàgbọ́ nínú Ọlọ́run ọba Olódùmarè, ọba tí wọ́n pè ní Àjàgùnmàlè tí solúwo di ọ̀run. Ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú odò yìí. Wọ́n fi mo tún máa ń sọ fún Olódùmarè ọba tó láyé nípa odò yìí pé odò tẹ́ ń wò yìí, odò alálùbáríkà ni. Kò sí nǹkan téèyàn wá béèrè lọ́wọ́ ẹ̀ tí kì í ṣe fún yàn. Torí pé láti ọwọ́ odò yìí èmi ti rí àánú gbà lóríṣiríṣi àwọn àánú àtàwọn oore tó pọ̀ jáǹtìrẹrẹ. Odò yìí tẹ̀sí wé, ó jẹ́ odò kan tó jẹ́ èyí téèyàn kò lè sọ pé báyìí ló ṣe rí. Olú odò àwọn ọmọ mi wọ̀tá wà ń bíbà tẹ́yìn Yorùbá wà ń gbà míì bóyá bí aago kan òru èmi ti rí rí ni omi wọ̀tá ń bẹ nínú omi yìí tó máa ń sọ̀rọ̀ dáadáa. Sọ pé tẹ́ bá wá béèrè nǹkan kan níbi bẹ̀, èmi á máa béèrè nǹkan láyé ìgbà kan tá a ti mọ̀ tá a jẹ. Àmọ́ a bá odò yìí ká tó wá mọ̀ pé Ọlọ́run Olódùmarè máa kó wá ṣiṣẹ́ tá à ń ṣe, ká tó wá mọ̀ rí pé bóyá àwọn à ń ṣiṣẹ́ níbi bẹ̀. Odò yìí lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà tó bá di ọdún 16 apẹ́ everybody a fẹ́ wá bọ odò yìí lágbára Elédùmarè láti wá wúre nídìí ẹ̀ torí pé ó gbè wá.
Tọmọtọmọ tilé mi tilé mi o, gbogbo ẹni ọmọ kan náà kò mi gbèmí o gbèmí ọmọ kan náà pàdé ọmọ gbogbo ẹgbẹ́ kó má ta sí gbogbo ẹni tó ń lékè mi sílẹ̀ ní lékè odò. Lórúkọ Jésù bá mi lékè o, bá mi kọ́ mi náà, bá mi mú ọ̀tá ìdílé ìyá mi ìdílé bàbá mi àwọn arógbó gbogbo jẹ́ lóko Jésù. Mo sọ pé mi wẹ̀ yí àtàánú kó dìde sí mi, àánú mi wò láwùwọ́.
Ìṣẹ̀lẹ̀ yìí ni a gbọ́ màmá, ìṣẹ̀lẹ̀ nípa odò yìí ni mo gbọ́. Wọ́n ní odò yìí, wọ́n ní ó jẹ́ odò aláàánú. Báwo ló ṣe jẹ́? Ẹ kọ́kọ́ bá mi dárúkọ yín ná.
Orúkọ mi ni Yẹ́lò.
Bó lọ̀rọ̀ omi yìí ṣe jẹ́?
Delta dẹ̀ ni mí.
Delta ni.
Ṣùgbọ́n ó ti pẹ́ díẹ̀ tí mo ti wà ń bì. Omi láì omi gidi ni. Ojú kan lè mọ́ kí àwọn èèyàn má wá gba àdúrà ń bẹ̀ yẹn. Àdúrà tí wọ́n dẹ̀ ń gbà ń bẹ̀ ó dẹ̀ gbà dáadáa. Omi gidi ni. Omi tó máa ń gbèyàn ni. Odò tó ń gbèyàn ni lómi ńlá yẹn. A rí àwọn tó máa wá láti Delta tí wọ́n wá pọn omi odò yìí.
Ọmọ Yorùbá àtàtà, má sọ̀gbẹ̀rì, ẹ jí lójú ọ̀rọ̀, ẹ má jẹ́ ká gbàgbé àṣà ìṣẹ̀ṣe ilẹ̀ bàbá wa.
Ó ti tó ọdún mélòó tẹ́ ti wà nílùú Ọ̀rẹ́?
Mo ti wà ní ìlú Ọ̀rẹ́, ó ti pẹ́ o, ó ti pẹ́ díẹ̀. Mo ti wà nílé mi báyìí, á ti tó 18 years.
Ẹ̀yin lẹ kọ́ bíbáyìí? Ó ti tó 18 years.
18.
Bọ̀ tẹ́ ẹ dé Ọ̀rẹ́ gangan, ṣé Ọ̀rẹ́ gangan ni wọ́n fẹ́ yín sí?
Ọ̀rẹ́ ni mo gbé tí mo ti lọ sí lọ́kọ ní Òkìtìpupa.
Báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ bí ni mo wà. Ìyá ọkọ mi yẹn ibi ló ń gbé, wá rí mi, wá fẹ́ mi fún ọmọ ẹ̀, ọmọ yẹn Òkìtìpupa ló ń gbé. Wọ́n wá gbé mi lọ Òkìtìpupa.
Ìgbà tí a tún wá rí i pé ọkọ mi yẹn ṣaláìsí, ó ní mo bí gbogbo àwọn ọmọ mi fún o. Mo ṣẹ̀ṣẹ̀ tó wá padà wá sí Ọ̀rẹ́. Ìgbà tí mo dẹ̀ débí, àwọn ọmọ mi aṣáà try akọ́ ilé yìí pé kí n má ṣe wàhálà ilé. So
Kí ni iṣẹ́ àárọ̀ ọjọ́ yín?
Iṣẹ́ àárọ̀ ọjọ́ mi ni mo dáná ráìsì ni mò ń sè ní Ìgbọ́kọ̀dá.
Ṣùgbọ́n nínú interview kan tí mo ṣe fún yín lọ, ó ti ń lọ bí oṣù bíi 6 báyìí. Ẹ ní bàbá yín ló fi yín lọ́kọ ńgbà náà.
Bẹ́ẹ̀ni.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, bí ìyá yẹn bó ṣe rí mi tó láìkì mi, ó wá sọ fún ọmọ ẹ̀. So wọ́n wá bá dáàdì mi. Ìgbà tí wọ́n dá àsìkò yẹn, èmi gan tí bàbá mi bá tiẹ̀ jókòó síbì kan pé òun àti àwọn èèyàn jókòó, torí tí n bá ń wo àwọn ọmọ àsìkò yìí, ó máa ń yà mí lẹ́nu. Dáàdì mi ò lè jókòó síbì kan kí n dúró síbẹ̀, mo máa ń bẹ̀rù ẹ̀ ni. Ṣùgbọ́n bí ọkọ yẹn ṣe wá pé wọ́n fẹ́ wá fẹ́ mi, mi gbẹ́dọ̀ sọ̀rọ̀, ló dẹ̀ fẹ́ mi lóòótọ́. Ibẹ̀ ni mo dẹ̀ bí gbogbo àwọn ọmọ mi sí.
Ẹ ti tó ọmọ ọdún mélòó báyìí?
Ah, mo ti tó 40 o.
40, 40, 40.
Lónìí ogójì ṣe fọ.
40.
Mo ti tó 80.
Ẹ ti tó 80. Màmá, Ẹ ti wọ 80 years.
Mo ti wọ 80. Yes, mo ti wọ
Kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹ má lọ sóko.
Mo máa lọ ẹ̀gẹ́ tí mo ṣe, ẹ̀gẹ́ tí mo ṣe ló wà ń bẹ̀ yẹn tí mo lọ lánàá.
Ok. Ẹ màmá, ká tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ omi yìí, bó o ní ọ̀rọ̀ ó lè kú ìjà ọ̀rẹ́ ṣe bẹ̀rẹ̀? Mo fẹ́ kẹ́ ẹ sọ fún wa.
Ó lè kú ìjà ọ̀rẹ́.
Ìjà ọ̀rẹ́.
Ó lè kú ìjà ọ̀rẹ́ lóòótọ́. Ìgbà tó fi wá, tíjà yẹn fi wá, a ṣáà ń gbọ́ pé wọ́n ìgbà tó tiẹ̀ àkọ́kọ́, mo sì wà lọ́mọge.
Bó ló ṣe ṣẹlẹ̀?
A máa ń ta búrẹ́dì, àwọn ẹyin ní Mobi nígbà yẹn. So ìgbà tó ogun yẹn wá dé, tó jẹ́ pé tí wọ́n bá ń kó àwọn sójà lọ, àwa la máa ń ta búrẹ́dì fún wọn. Ẹni tó bá ju búrẹ́dì fún báyìí, tó bá ní tí wọ́n bá ti dé báyìí, wọ́n fi fìlà apẹ̀rẹ̀ kínní kan dé orí báyìí. Wọ́n pọ̀ o, wọ́n pọ̀ gidi o, mọ́tò yẹn á pọ̀, wọ́n á tó bíi 25. Tí wọ́n bá dé gáràjì, wọ́n á dúró. So tí wọ́n bá pé wọ́n fẹ́ ra búrẹ́dì yẹn, ẹni tó bá náwó búrẹ́dì, tó bá ju búrẹ́dì yẹn fún, ó lè ṣe ẹni tó ju owó sílẹ̀, kì í ṣòun ló máa mú búrẹ́dì yẹn, torí wọ́n pọ̀. Ó lè ṣe ẹni tí ò sanwó rárá rárá mú búrẹ́dì yẹn lókè nígbà yẹn. So tí wọ́n bá dẹ̀ lọ, ó lè ṣe 25 ló lọ, wọ́n á tún wá nọ́ọ̀sì nínú rédíò pé àwọn tó lọ yẹn o, pé wọ́n ti pa gbogbo wọn o, pé kí wọ́n tún kó àwọn míì wá. Wọ́n máa nọ́ọ̀sì ẹ̀ nínú rédíò nígbà yẹn.
Màmá, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún wa gbogbo ìgbà yẹn, ó lè kú ìjà ọ̀rẹ́, níbo lẹ́yìn wá wà?
Ok, ìgbà tí ìjà yẹn dé, torí dáàdì mi kò kí ń tètè ka ẹ̀kan sí, àwọn Ìgbò wa ń lọ, àwa ń school, wọ́n wá máa mú àwọn Ìgbò àsáwá. Gbà tó ti balẹ̀ tán yẹn, wọ́n wá sá wá, wọ́n wá mú àwọn ọmọ wọn ní school, wọ́n mú àwọn ọmọ wọn ní school, wọ́n sá lọ. Àwa náà ṣe ee, àwa rò pé ìkan eré ni. Gbà tó wá dé ojú ẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀, dáàdì mi lọ bí iṣẹ́, bí ó ṣe dé báyìí, òun àtẹ̀kejì ẹ̀ wọ́n jókòó, wọ́n jẹun ní alẹ́ báyìí, ogun yẹn wọ rẹ̀. Àti ẹ̀ kọ́kọ́ wà ọjọ́ tá a wà ní school lọ́jọ́ tí sójà kọ́kọ́ dúró sí ọ̀rẹ́ yìí, bí wọ́n ee àwa ee àwọn sójà wà, òru òru ni wọ́n wá bẹ̀rẹ̀ àṣẹ òru yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ àti máa wọ́ ṣe wá ibi tí wọ́n fẹ́ dúró sí. Gbà tó wá dòru, wọ́n wá bẹ̀rẹ̀ ìjà ogun yẹn, wọ́n bẹ̀rẹ̀ ìbọn, ìbọn wá lọ bí ìbọn lọ ibi tí dáàdì mi ti ń jẹun, wọ́n sáfo eje jíjẹ yẹn lẹ̀ ni. Dáàdì mi ní ṣọ́ọ̀bù, ó sáfi ṣọ́ọ̀bù yẹn lẹ̀. So ìgbà tí wọ́n wá jagun yẹn títí títí tí lóru, tí wọ́n bá ti pa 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 bẹ́ẹ̀ yẹn, wọ́n á kó àwa gbọ́ mọ́tò wọn, mọ́tò wọn á máa lọ gbogbogbogbogbogbo, ó dàbí tí wọ́n fẹ́ dà á sí mọ́tò yẹn tó bá Wọ́n lọ dà sọ.
Kí ló fẹ́ lọ dà sí? Òkú èèyàn.
Wọ́n lọ dà sí odò. Tí wọ́n bá ti dà sí, wọ́n á tún padà wá. Tí wọ́n bá ti padà wá báyìí, ìbọn tó bẹ̀rẹ̀, torí ilé tá gbogbo wa sá sí, gbogbo àwọn dẹ́ta wa lọ jókòó sí ilé ọkùnrin kan, àna mi lọkùnrin náà nígbà yẹn. Tí mọ́tò yẹn bá ti padà wá báyìí, wọ́n tó bẹ̀rẹ̀ ìbọn.
Ìbọn mi.
Tí wọ́n bá mọ́tò yẹn bá ti lọ báyìí, àní gbọ́ ìbọn yẹn, wọ́n ti lọ ru àwọn wọ̀nyẹn sí odò. Gbà tó jó wa mọ́ ní nǹkan bí 5 Gbogbo èèyàn ti dìde, àgbọ́ anything mọ́. Àwa sá gbogbo wa jáde, àti kéré nígbà yẹn. Àwọn àbúrò mi, torí èmi ni ọmọ bàbá mi àgbà. Adẹ̀ tí ìgbà tí dáàdì mi wá sọ̀rọ̀ yìí, ó kó wá láti ọ̀nà Oǹdó. Ìgbà tó gun yẹn tó wá bẹ̀rẹ̀, tá a fẹ́ sá tí dáàdì wa fẹ́ kó wa lọ, wá kó wa padà sí ibi tó ti kó wa yẹn. Gbogbo nǹkan tó tà ṣe ló ta ni kí ló fẹ́ mú tó bá tiẹ̀ lè dùn orí ẹ̀. Àwa wá kó wa padà sí àbá ibi tá a ti kó wá sí Ọ̀rẹ́. Ibẹ̀ ni wọ́n ti wá.
Kí lórúkọ àbá yẹn?
Àbá yẹn, Ìgbòho.
Ìgbòròwò. Ẹ ti gbé Ìgbòròwò rí? Mo gbádùn yín lọ, màmá.
Ìgbòròwò ni. So ìgbà tí wọ́n wá jagun yẹn, jajajaja, ogun yẹn gba bí ọdún 3, ogun yẹn tó parí. Torí ogun yẹn parí, ogun yẹn wọ́n jagun yẹn bí ọdún 3 kó tó parí. Gbà tógun yẹn parí, bí kò ju ọdún 3 náà tí mo fi lọ ilé ọkọ.
Báwo ló ṣe, màmá, nígbà tí wọ́n ń jagun yẹn lọ́rẹ̀ nígbà yẹn, báwo lọ̀rẹ́ ṣe rí ńgbà náà?
Àwọn tó wá nígbà tógun yẹn parí díẹ̀, wọ́n ní àwọn ọmọ orí ọmọ èèyàn, wọ́n tiẹ̀ kó àwọn ìgbà tí dáàdi wa tún dá wa padà wá. Tó bá débí, wọ́n kó ọmọ èèyàn sí egungun ẹ̀ ó tó báyìí. Tí wọ́n bá tún lọ ibì míì, wọ́n ṣàrújọ ni. Bẹ́ẹ̀ náà ni ìgbà tó wá pẹ́ o, àárín àwọn ọmọ èèyàn ṣàmọ̀ pé wọ́n máa ń ṣe nǹkan oríṣiríṣi, ẹ̀rù kì í bà wọ́n. So wọ́n pààyàn gan ni, wọ́n pààyàn lógun yẹn. Èèyàn gbọ́dọ̀ gbàdúrà ẹ̀ mọ́ gan. Níbo?
Ṣé ogun yẹn wọ ọ̀rẹ́ ńgbà yẹn?
Ó wọ̀ rẹ̀ náà, ó wọ̀ rẹ̀, wọ́n pààyàn gan lọ́rẹ̀.
Ṣùgbọ́n màmá, gbogbo yẹn tí lọlé ọkọ.
Mi tí lọlé ọkọ.
Ṣùgbọ́n
ó pé ọdún 3 kí n tó lọlé ọkọ, kí ọkọ tó wá fẹ́ mi.
Ẹ wá ṣàlàyé ní interview tí mo ṣe yín fún yín lọ, ẹ ṣàlàyé wípé nígbà tẹ́ fẹ́ lọ́kọ, bó ló ṣe ṣẹlẹ̀. Ẹ dé bàbá yín, ó ránṣẹ́ pé ìyá yín, bó ló ṣe ṣẹlẹ̀.
Ìyá mi kò ní ẹnu ọ̀rọ̀, ìyá mi gan-an ni mo jọ.
Bíi ti bó?
Kò lẹ́nu ọ̀rọ̀. Ẹni tí bàbá, nǹkan tí bàbá mi bá ti sọ pé kó rí báyìí, bó ṣe máa rí nìyẹn.
Bíi ti báwo?
Gbà tó fún mi ní tó ní kí n fẹ́ ọkọ yẹn, dáàdì mi, mọ́mì mi, ó ní ó wá sọ fún mi pé kò yẹ kí n fẹ́ ẹni tó ń ṣiṣẹ́ o. Ṣùgbọ́n dáàdì mi ti sọ, mọ́mì mi ò gbọdọ̀ sọ̀rọ̀, òun náà ni mo fẹ́. Ẹni tí dáàdì mi ní kí n fẹ́
pé kò yẹ kẹ́ fẹ́ àgbàlagbà. Bàbá yẹn máa Kẹ́ tó fẹ́ bàbá yẹn.
tó ti dàgbà. Kí n tó fẹ́.
Bàbá yẹn máa gbà tọmọ ọdún mélòó lọ́wọ́ yẹn? Wọ́n máa gbà tọdún mélòó?
Bàbá yẹn dàgbà o. Ó dàgbà, ó dàgbà. Mi lè sọ pé 25 ló fi nígbà yẹn.
Ọjọ́ tó fi ju yín lọ́pọ̀.
Ó pọ̀.
Bàtà wọn amòdé tẹ́lẹ̀ fẹ́fẹ́ bàbá, ojú ọmọ tì yín.
Kí ni nǹkan tí bàbá mi bá ti sọ náà ni màá ṣe.
Wọ́n wá pè yín wá láti Delta.
Ṣùgbọ́n mo wá dúpẹ́ pé àwọn ọmọ tí mo bí fún gbogbo wọn dẹ̀.
Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. So ibo ni bàbá wa fẹ́ yín lọ?
Ó fẹ́ mi lọ Òkìtìpupa. Òkìtìpupa ló fẹ́ mi lọ láti bí lọ.
Iṣẹ́ òun bàbá ń ṣe ń gbà náà?
Ó ń kọ̀pẹ́ ni. Nǹkan tí mo sọ pé mọ́mí ò gbẹ́dọ̀ sọ̀rọ̀.
Bàbá ọlọ́pẹ́ mo wá bẹ̀bẹ̀. Mọ́mí yín ò fọwọ́, mọ́mí yín ò fẹ́ràn kan fẹ́.
Mọ́mí mi ò gbẹ́dọ̀ sọ̀rọ̀. Torí dáàdì mi ó gbóná díẹ̀.
Ṣùgbọ́n tó bá jẹ́ ayé àtijọ́, mọ́mí tí bàbá yín lè fi yín lọ́kọ láyé àtijọ́, láyé ìsìn ńkọ́?
Ayé ìsìn kò lè ṣe o, kò lè ṣẹlẹ̀ torí ayé ìsìn àwọn ọmọ kékeré gan tó bá sọ̀rọ̀ wọ́n á sọ pé kì í ṣe bẹ́ẹ̀, ká máa sọ pé tó ti tó ọkọ fífẹ́.
Ìgbà tó bá fẹ́ yín, ṣé wàá kéré jù nínú ilé ńgbà náà?
Kì í ṣe pé bóyá mo kéré jù o, ṣùgbọ́n bàbá yẹn dàgbà.
Bàbá wa ń gun ọ̀pẹ.
Ọ̀pẹ ló ń kọ, èmi kó ẹyin nígbà yẹn.
Yóò tún tọdún mélòó báyìí tẹ́ bá fojú wò?
Ó dẹ̀ ṣe àwa, ó ti fẹ́ ìyàwó méjì, èmi ni ẹ̀kẹta.
Tẹ́ bá wò, yóò tún tọdún mélòó báyìí?
Ó ti pẹ́.
Ó ti pẹ́.
Ó ti pẹ́ o, ó ti pẹ́ gan-an. Lélẹ̀ tó ti ṣaláìsí yìí gan-an, ó ti ju 10 years.
Tí bàbá ti ṣaláìsí. So bàbá ní kẹ̀kẹ́ ńgbà yẹn.
Ó ní kẹ̀kẹ́, ó ní machine.
Bó ẹ wà jókòó sẹ́yìn machine.
Ó ní machine. Ìgbà tí mo dé ọ̀hún tá a ṣiṣẹ́ ṣiṣẹ́ ló wá ra machine yẹn.
Ẹ wà jókòó sẹ́yìn machine.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wà mọ̀ fi gbé yín lọ. Ẹ wà mọ̀ rẹ́rìn.
Bẹ́ẹ̀ ni, inú mi dùn náà.
Àwọn ọmọ bàbá yẹn, àwọn tẹjọ jẹ́ ẹgbẹ́ wà ńgbà yẹn.
Àwọn ọmọ, yes, ọmọ àgbà, ọmọ àgbà.
Ẹgbẹ́ ni ẹgbẹ́ ni. Wẹ́ ẹ jẹ́ ká wá back sórí ọ̀dọ̀ omi. Bọ́ọ̀lù ṣe rí omi yìí sí?
Ah, omi gidi lomi yìí.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Torí omi gidi ni. Tẹ́ ká ní pé ẹ lè ẹ wà bí ijọ́ méjì mẹ́ta, ẹ mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Wàá rí àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ máa gbàdúrà bí ojú kan lè mọ́ kí wọ́n máa wà bí wá gbàdúrà.
Ní odò yìí.
Ní odò yìí. Odò gidi ni. Ó ń gbọ́ àdúrà lódò omi láì.
Ní odò omi ńlá yìí.
Yes, bẹ́ẹ̀ ni. Ó máa ń gbọ́ àdúrà. Mo ní wọ́n máa ń wá láti Delta. Wọ́n máa ń wá láti Delta wá bí wá pọn mi.
Nǹkan kan tèmi kàn mọ̀ nípa omi ni wípé èmi ti fi mo ti wẹ̀, mo ti fi wẹ̀ rí tí mo sì rí pé ìyanu ṣẹlẹ̀ nínú ayé mi.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí náà nìyẹn. Bó ṣe rí náà nìyẹn.
Mo ti fi wẹ̀ rí.
Èmi gan mo máa ń lọ bẹ̀. Tí n bá rí i pé mo fẹ́ gbàdúrà ara mi àti tàwọn ọmọ mi, mo máa ń lọ bẹ̀, màá gbàdúrà. Àdúrà mi dẹ̀ ń gbà.
Ní odò yìí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, màmá, tẹ́ bá wo odò yìí dáadáa, ṣé ẹ̀yin náà ni mo rí pé ẹ̀yin ni ẹ wà lẹ́gbẹ̀ẹ́ odò yìí?
Bẹ́ẹ̀ ni.
Kí ló máa ń ṣẹlẹ̀ lálẹ́ ńbẹ̀?
Kò kí ń dẹ́rù bà mí o, àtijọ́ tí mo ti wà bí kò dẹ́rù bà mí rí o. Kò dẹ́rù bà mí rí o.
But lálẹ́ ẹ kì í gbáriwo kankan mẹ́?
Àìmọye.
Irú àwọn ariwo wo?
Tó bá pariwo gan-an, tó bá pariwo, torí mo ti wà bí báyìí ó ti pẹ́ díẹ̀. Tó bá tiẹ̀ pariwo, mi kò sí ìbẹ̀rù kankan fún mi.
Irú àwọn ariwo ni máa pa ń gbà yẹn? Àwọn ariwo wo ni?
Irú ariwo tó ń pa. Àwọn èèyàn máa ń lọ bẹ̀, kò bá ṣòru o, wọ́n ń lọ bẹ̀. Wọ́n lè máa gbàdúrà. Wọ́n lè máa ṣe, wọ́n lè máa lu àwọn nǹkan tí wọ́n fi gbàdúrà yẹn.
Níbi odò yẹn.
Tó bá dẹ̀ kún, lódò yìí tó bá kún, tó bá kún, bó ṣe kún yẹn, tó bá pẹ́ díẹ̀ báyìí, a máa gbọ́ ariwo ẹ̀. A máa gbọ́ ariwo ẹ̀.
Ṣé kò
Ṣùgbọ́n tó bá ti kún dáadáa báyìí, àní ẹni gbọ́ ariwo kankan.
Ó mara máa lọ ni. Ok. Màmá, mo rántí pé cotton yìí, àwọn fans wa ló ní kẹ́ ẹ rà.
Ẹ̀yin lẹ rà á náà ló jẹ́ kí n sọ pé ibi tó ṣe nínú ilé yìí báyìí, ẹ wá bá mi ṣe é.
Torí mo ṣe rántí pé cotton yìí, àwa lára ń gbà yẹn, fans mi lọ́ra.
Bẹ́ẹ̀ ni. Mo ní mo rántí ẹ lónìí sẹ́.
Ẹ rántí mi lẹ́nìí.
Ọlọ́gbọ́n.
Cotton yìí fans mi, àwọn fans mi lọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kí n wá fún yín lówó lọ́jọ́ yẹn pé kẹ́ fi ra cotton. Inú mi dẹ̀ dùn.
Bẹ́ẹ̀ ni.
So àwa lára fún yín. So mo dẹ̀ rí wípé ibi tẹ́ ń gbé yìí, iná ìjọba ò sí ń bẹ̀.
Kò sínú ẹ̀ mọ̀ mi.
Ọlọ́run ọba ní máa ṣe nǹkan, kì í ṣe èèyàn.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ọba ní máa ṣe nǹkan, kì í ṣe èèyàn.
Bẹ́ẹ̀ ni o.
So èmi kàn nígbàgbọ́ wípé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni o. Kò sí nǹkan tọ́lọ́run.
So iṣẹ́ wo gangan lẹ̀ ń ṣe?
Báyìí, iṣẹ́ oko ni mò ń ṣe báyìí o. Mi lè tàn yín. Iṣẹ́ oko ni mò ń ṣe.
Irú àwọn nǹkan wo lẹ̀ ń gbìn?
Bí ẹ̀gẹ́ ni mo máa ń gbìn, àwọn ẹ̀gẹ́ ni mò ń gbìn, ẹ̀gẹ́. Tó bá tún ṣe irú ẹ̀fọ́ tí mo lè máa jẹ, mò ń gbìn. Mo ti ṣe ti èṣí báyìí, ìwọ̀n yẹn ti gbó dáadáa tọdún ní báyìí. Oko mi tó bá débẹ̀ gan-an lè mọ̀ pé èmi ni mo ṣiṣẹ́ yẹn.
Kí ló dé?
Ó tóbi díẹ̀.
Ẹ̀gẹ́ lẹ̀ gbìn síbẹ̀? Ẹ máa ń dáko ẹ̀gẹ́?
Bẹ́ẹ̀ ni.
Bọ́nú odò yẹn náà lẹ máa ń gbà lọ?
Irọ́ o, tó bá gbẹ báyìí, tó bá tó táìmù ẹ̀, ibẹ̀ yẹn la gbogbo wa máa ń gbà. Ṣùgbọ́n báyìí, a máa ń gba títì.
Ẹ máa ń gba títì lọ síbi oko yín. So a jẹ́ pé láti ilẹ̀ náà ẹ ti mọ̀ nípa iṣẹ́ oko.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lẹ ti sin ẹlẹ́dẹ̀ rí?
Ẹlẹ́dẹ̀ ni mo kọ́kọ́ mo ṣiṣẹ́ níbí náà. Ráìsì ni mo kọ́kọ́ sè, ìgbà tí mo fi ráìsì lẹ̀ tí mo dé ọ̀rẹ́ ń bì yìí, mo ti Mo máa mo ní ọgbà ẹlẹ́dẹ̀ tẹ́lẹ̀ náà.
Ẹ pẹ̀lẹ́ mọ́.
So ẹlẹ́dẹ̀ ni mò ń pa. Tí n bá pa, tí n bá rí i pé ó pọ̀, àwọn tó máa ń bá mi tà, màá máa gé wọ́n máa gbé lọ. Màá máa gé wọ́n máa gbé lọ. Ṣùgbọ́n mo ní ìsọ̀ sí ọ̀rẹ́ ń bí ìgbà yẹn.
Níbo lẹ ti ń ta oúnjẹ ńgbà yẹn?
Oúnjẹ ìgbà tí mo fi ta oúnjẹ, Òkìtìpupa ni mo ti ta oúnjẹ.
Ok, ẹ máa ń ta oúnjẹ bí oúnjẹ sísè.
Bí ráìsì. Ráìsì ni mo.
Bàbá ò tí ì ṣaláìsí ńgbà yẹn?
Rárá.
Ráìsì ni mo máa ń ṣe.
Àwọn ráìsì sílẹ̀ máa ń tà ń gbà yẹn. Ṣùgbọ́n bàbá, tẹ bá wò màmá lórí ọ̀rọ̀ ó lè kú ìjọ rẹ̀ nígbà yẹn, ìgbà wo lẹ tún wá padà sọ̀rẹ́ nígbà tí ẹ ti sá kúrò ní Ọ̀rẹ́?
Ní Ọ̀rẹ́.
Tẹ sá lọ sí ibo lẹ sá lọ?
Ó pé ọdún 3 gééré lógún fi tán. Gbàtógun parí yẹn la wá padà.
Ibo lẹ sá lọ?
A sá lọ Ìgbòho.
Ìgboro wo tẹ ti kúrò náà lẹ tún sá lọ?
Ìgbòho yẹn la bá daddy mi wà tẹ́lẹ̀ tá a fi kó wá sí Ọ̀rẹ́. Daddy mi ṣiṣẹ́ ní Broni Pronu.
Kí ló ń pè bẹ́ẹ̀? Kí ló ń pè bẹ́ẹ̀?
Broni, ẹ gbọ́ Broni.
Mi ò gbọ́ rí o. Àwa kéré.
Lóòótọ́, ẹ lọ bèrè.
Àwa kéré. Kí ló ń pè ní Broni Broni?
Ṣebí rédíò máa kọ́ Boroni o, Boroni níbo iye kíní ni ọ́fíìsì báwọn ṣe pè.
Boroni o, Boroni níbo ṣe fi kí ọlá ìyá lọ́kọ́?
Lọ́rẹ̀ yìí, lọ́rẹ̀ yìí.
Ah, kí ni company tó ń ṣe ń bẹ̀? Kí ni wọ́n ń ṣe ń bẹ̀?
Company.
Kí ni wọ́n ń ṣe ń bẹ̀?
Wọ́n ṣiṣẹ́ bóyá iṣẹ́ àwọn òkúta wọn yẹn ni wọ́n ṣe ń bẹ̀.
Bàbá yín ṣiṣẹ́ ń bẹ̀ rí?
Ẹ o.
Bọ̀ tó wá wà ní gbòòrò owó ń gbà yẹn.
Daddy mi gbà tó kó wá sọ̀rọ̀ ẹ̀ ń bì í ló ń ṣiṣẹ́ yẹn, gbà tó wá látòkò ló ń ṣiṣẹ́ yẹn, ká tó rí pé ogun yẹn jà là tó wá padà sí àbà yẹn.
Ìgbà tó gun yẹn bẹ̀rẹ̀, báwo lẹ̀yin ṣe mọ̀ pé ogun báwo ṣé ogun yẹn kàn déédéé dé bá yín lọ́rẹ̀ ni?
Ah, ìgbà tó ogun bẹ̀rẹ̀, wọ́n ti ń sọ pé wọ́n fẹ́ jagun o, Ìgbò àti
Yorùbá.
Irọ́, kí lorúkọ nìyí o?
Ṣé Biafra? Ogun Biafra wọ̀ ni.
O. Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní ogun yẹn bọ̀ o, ogun bọ̀. Àkọ́kọ́ rò pé bóyá eré, bóyá eré, bóyá eré, bóyá eré. Gbàtógun wá dé, wá mọ̀ pé yes, pé èèyàn gbọ́dọ̀ gbàdúrà.
Ẹni school ló ti dé báyìí?
Ojúkú.
Ojúkú.
Ojúkú àti Gowon. Àwọn ló jà, àwọn ló fa ogun yẹn.
Ojúkú.
Ojúkú àti Gowon, àwọn ló fa ogun yẹn nígbà yẹn.
School lẹ wà ń gbà náà?
Ẹ mo ń lọ school nígbà yẹn.
School wo lẹ ń lọ?
School.
St Paul?
Ọ̀nà Primary school náà ni.
Primary school.
Ṣé mo mọ̀wé ni? Gbà tí mi fọkàn sí, daddy mi dẹ̀ mọ̀wé bíi, ah, daddy mi mọ̀wé o. Mi fọkàn sí.
Bàbá, màmá, àwọn nǹkan wo, báwo lẹ ṣe, because mo like bẹ́ẹ̀ ṣe rí pẹ̀lú age yín. Ẹ ìsọmọ kékeré, ṣùgbọ́n you are very smart. Ẹ sùn ṣiṣẹ́ oko náà.
Iṣẹ́ oko ni mò ń ṣe.
Ẹ máa ń fẹsẹ̀ rìn lóko?
Ẹsẹ̀ náà ni, ẹsẹ̀ la fi ń rìn.
Lẹ́fìrìn ìdókò yín náà lẹ́fìrìn padà dísìn Dísìn.
Ẹsẹ̀ ni. Ẹsẹ̀ la fi ń rìn. Tómi bá gbẹ báyìí, kò ní jìnnà mọ́. Oko mi ò jìnnà síbi, ṣùgbọ́n a lọ gba ìgboro. Àwa tó bí torí ẹnìkan gbọ́dọ̀ rìn lásìkò yìí báyìí, à ń tó bí márùn-ún tájọ ń lọ, a máa jọ lọ, a máa jọ padà.
Kí ló tẹ́lẹ̀ kan fi gbọ́dọ̀ rìn lásìkò yìí?
Ah, àwọn ọmọ èèyàn náà ni a máa gbọ́ pé wọ́n pààyàn bí, wọ́n pààyàn bí, so ìyẹn ló ń bà wá lẹ́rù.
Mo kò ṣe àwọn dẹ̀ torí nǹkan tó tiẹ̀ múnú mi dùn ni wípé ìgbà tí mo gbọ́ ìròyìn nípa odò yìí, ó wá múnú mi dùn pé mo fẹ́ wá mọ nǹkan díẹ̀ sí nípa odò omi ńlá tí ń bẹ lọ́rẹ̀, wípé ó jẹ́ omi ìyanu tí àwọn èèyàn wa máa ń ṣàdúrà ń bẹ.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣàdúrà ń bẹ̀, wọ́n ń pọn mi bẹ̀.
Táwọn èèyàn tó fi ṣe
Wọ́n ń pọn mi yẹn lọ, wọ́n ń ṣàdúrà.
Wọ́n ń pọn omi yìí lọ.
Wọ́n pọn lọ. Àwọn Delta wọ́n máa ń wá láti ilé.
Because kò yé mi báwọn èèyàn ṣe mọ̀ pé omi alágbára lomi yìí.
A lè rí àwọn tí ó gbé bí rí tí wọ́n kó lọ, tí wọ́n ti mọ̀ bó ṣe rí. So tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, wọ́n lè wá bí wá pọn mi.
Church wo lẹ ń lọ? Àbẹ́ ẹ̀ lọ church láti ilé?
Mo ń lọ ṣọ́ọ̀ṣì o.
Church wo lẹ ń lọ?
Good news o, wá fún mi ní kinní kan.
Mo kọ church yín, ẹ ti gbàgbé.
Àlàbí ni pásítọ̀ wa, ṣùgbọ́n orúkọ ṣọ́ọ̀ṣì yẹn, Ọlámídé, mo gbàgbé.
Ẹ ti gbàgbé. Ṣé church aláṣọ ara ni?
Aláṣọ ara ni.
Aláṣọ ara ni. Gofamiti ẹ morúkọ ẹ mọ̀.
Wọ́n tiẹ̀ kọ́ ó kọ́ wọ́n kọ́ síbẹ̀.
Church yẹn lẹ ń lọ.
Ṣọ́ọ̀ṣì Àlàbí.
Church Àlàbí ni. Ọ̀dà àwọn ọmọ yín kọ́ bo ni wọ́n wà?
Ṣọ́ọ̀ṣì Orísun Ìyè àti Agbára.
Orísun Ìyè àtagbára. Orísun ìyè ọ̀dẹ̀ pọ̀ lágbára Ọlọ́run. Níbo làwọn ọmọ yín wà?
Àwọn ọmọ mi wọ́n wà lọ́rẹ̀ẹ́, eléyìí tó wà ní Delta wà ní Delta.
Ọmọ mi àgbà Delta ló wà.
Màmá, ó yẹ kí mi Ẹ fi Delta kí mi.
Kò tíì pẹ́. Kò tí ì pẹ́ gan tí mo lọ ilé wa.
Èmi máa kí yín pé mégu ọ.
Ẹgbẹ́ Yorùbá.
Kí lẹ sọ?
Yorùbá náà mo ní kó kí mi wá kí mi.
Ok, mégu ọ.
Búrẹ́dì ọ̀gádà bí ọ̀kẹ́ wọ ọ̀gádà mo bọ̀ wẹ́ pé ní gàgà Jésù. Bọ̀ wẹ́ pé ní wọ́n rí eré mọ́ wọ́ gàgà Jésù. Wọ́n náà mí.
Àmín.
Tani iṣẹ́ ẹ̀? Iṣẹ́.
Iṣẹ́ ẹ̀.
Ó ní àmì.
Àmín. Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn, màmá?
Àdúrà ni mo ṣe fún ẹ.
Ẹ sọ ní Yorùbá.
Mo ṣàdúrà fún ẹ, mo ní wàá jèrè àwọn ọmọ ẹ. Mo ní wàá ṣoríire.
Àmín.
Mo ní ọwọ́ á máa ròkè lórúkọ Jésù.
Àmín. Ah, so ó lẹ́sẹ̀ ránṣẹ́ lọ tó gùn lọ yẹn, ẹ tún ọ̀rọ̀, ẹ tún èdè yẹn sọ. Ah, ok, mi gu ọ.
Búrẹ́dì mọ̀mọ́ ọ̀gádà bí ọ̀kẹ́ wọ.
Kẹwọ.
Wọ́n rí eré mọ́ wọ́. Kàṣàkàṣà wọ́n jọ̀bọ̀ tó eru eru ọdí agaga Jésù ọ.
Ah, màmá, kí ni wọ́n ń pè ní kẹwẹ́? Kẹwẹ́.
Mẹ́nà ọ̀gádà bí ọ̀kẹ́ wọ, mo ní kọ́ lọ bùkún ẹ.
Kẹwẹ́. Ní kẹwẹ́.
Ẹ o, ọ̀gádà bí ọ̀kẹ́ wẹ.
Ọ̀gẹ́nẹ́ ọ̀gẹ́nẹ́.
Do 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 ọ̀gánà do ọ̀gánà mi yẹ̀rùwé do do ọ̀gánà do.
Ah, màmá, ẹ mú jẹ́ kí inú mi máa dùn bẹ́ẹ̀ ṣe ń kọrin yẹn.
Lóòótọ́.
Ẹ tún kọrin Delta mi fún mi. Ẹ kọrin Delta mi.
Irú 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 aromaro irú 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 mara gana ku gọrọ fọrọ gọrọ fọnọrọ ma bịa yo ewewo amen amen.
Ní Delta, èdè Delta nìyẹn.
Ẹ o.
But ṣé
Tẹ bá rí ṣọ́ọ̀ṣì tí mo lọ nílé tí mo lọ tọmọ mi tó kọjá.
ní Delta Kí ló ṣẹlẹ̀?
Ṣé rí ṣọ́ọ̀ṣì wa tóbi bí yìí o, ṣùgbọ́n tí wọ́n bá gbé mẹ́ta ti bí yìí sí, kò tí ì ṣe.
Níbo ni ìlú yín ní Delta?
Ughelli ní ti àwọn ọmọ mi.
Ògèlè. Ògèlè.
Ughelli.
Ṣé Delta náà ni a máa ń kọrin kan, Mama Busayo, Mama Busayo, kíní kan, wọ́n ní Sápẹ́lẹ́ water, mo náà ń pè ní Sápẹ́lẹ́.
Sápẹ́lẹ́ ni, Sápẹ́lẹ́ gangan ni ọmọ mi àgbà yẹn wà.
Sápẹ́lẹ́.
Ibẹ̀ ló ti fẹ́ ọkọ.
Wọ́rí nìyẹn àbí?
Wọ́rí wà níwájú.
Sápẹ́lẹ́.
Sápẹ́lẹ́ la kọ́kọ́ dé.
Akọ́mọ̀kàn. Sápẹ́lẹ́ yẹn náà Delta ni.
Sápẹ́lẹ́ yẹn ló Ló wà ní odò ńlá, odò ẹ̀ tóbi.
Ṣé Delta náà ni Sápẹ́lẹ́? Delta náà ni.
Delta ni.
Wọ́rí náà Delta ni.
Wọ́n bá ti lè kọjá Bìní sọ̀hún yẹn, Delta ni.
But mo dúpẹ́ yín Benin, ẹ̀yin Delta, ẹ máa ń dàgbà dáadáa. Bẹ́ẹ̀ nǹkan tẹ́ máa ń jẹ ló fà.
Iṣẹ́ Ọlọ́run náà ni.
Torí tá a bá dé Delta, mo mọ àwọn ìyá ọ̀rẹ́ mi, àwọn ìyá ìyá ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi gan sì ní ìyá ìyá tó ti wọ bí 140.
Lóòótọ́.
Wọ́n máa ń dàgbà ní Delta.
Ẹ ó máa ń rí bẹ́ẹ̀, iṣẹ́ Ọlọ́run ni. Iṣẹ́ Ọlọ́run ni. Kì í ṣe pé bóyá oúnjẹ, iṣẹ́ Ọlọ́run ni.
Màmá, Nígbà tí wàá wà ní kékeré tẹ́ ẹ má rí, ṣé ojú ọmọ tì yín gbà yẹn?
Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe.
Ah, torí ó yẹ kójú tì yín pé ah.
Pé àgbàlagbà
Ẹ lẹ́fẹ́.
Gbà tí dáàdì mi dẹ̀ ti yọ̀ǹda fún mi, kí ni mo fẹ́ wá ṣe?
Ẹ sọ lọ́jọ́ kan pé ńjọ́ tẹ ìjà pé ẹ fẹ́ wá fẹ́ jọ́ sun dáàdì yín, bó ló yẹ ṣẹlẹ̀?
Ah.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣì rántí.
Mo rántí.
Gbà tí mo èmi àti tó bá mi jà.
Kí ló fàjà?
Mo kó ẹrù mi, mo kó ẹrù.
Kí ló fàjà?
Èmi àtàbúrò mi gan ló ń gbé nígbà yẹn. Àbúrò mi yẹn, mo ní tó bá tètè dìde, mo ní màá fi ẹ́ lẹ̀.
Kí ló fàjà láàrin àtọkọ yín gbà náà?
Nǹkan tó fàjà. Ẹ ọ̀rọ̀ sọmọ pé wọ́n ti fẹ́ mi, wọ́n ti fẹ́ ẹni obìnrin bíi méjì kan tó fẹ́ mi. So tá a bá fẹ́ lọ ṣiṣẹ́, á dà pé èmi nìkan ló fẹ́ máa sọ pé kí n lọ ṣe iṣẹ́ yẹn, pé àwọn àgbà yẹn ò fẹ́ máa lọ. Wọ́n tó fàjà fún wa nìyẹn.
Àgbàlagbà yẹn, wọ́n ju yín lọ dáadáa.
Ẹ àwọn Ah, ah, Wọ́n jù mí dáadáa, wọ́n tó ìyá fún mi.
Wọ́n tó ìyá fún yín.
Àwọn méjì yẹn tó ìyá fún mi.
So bàbá wa fẹ́ jẹ́ kí.
Ẹ àwa ní kí nìkan lọ máa ṣe iṣẹ́ yẹn. Àti mo dẹ̀ ṣe tó ti sú mi, mo ní mò ń lọ lé mi kan tó fàjà.
Ìgbà tí wàá lẹ̀ ń lọ lé yín, kí ni bàbá wa ṣe? Kí lọkọ yín ṣe?
Ọkọ mi gan kò lè, mo rí i pé ó ti kúrò lé, mo gbéra. Gbà tí mo dẹ̀ Ẹ o, gbà tí mo dẹ̀ dé, gbà tí mo dé ọ̀rẹ́ ń bí, gbà tí mo dé ọ̀rẹ́ ń bí, wọ́n ránṣẹ́ ìyá ẹ̀ wà ń bí, torí ìyá ẹ̀ ló fẹ́ mi fún.
Látòkè tó pa.
Ìyá ẹ̀ wá bẹ̀, dáàdì mi wá ní tóun ò bá rí ọkọ mi o, òun ò ní fi mí lẹ̀. Pàtójú wá mọ́ ọkọ mi.
Ẹ sùn ọ̀dọ̀ dáàdì yín mọ́jú.
Ẹ ọkọ mi àti ìyá ńlẹ̀ mi, wọ́n wá jọ wá.
Ẹgùn machine wà.
Ẹ kì í ṣe mẹ́ṣin, àtòkìtìpa ni wọ́n ti wá.
Wọ́n fẹsẹ̀ rìn wá.
Wọ́n wọ mọ́tò wá ni. Tó gbà tí àwọn méjì yẹn wá, tí wọ́n wá bẹ̀.
Wọ́n wá ọkọ yín rorò.
Ọkọ ìrónú ìṣòro máa rò.
Ok, mo ń gbọ́ yín lọ.
Gbà tí òun àti ìyáálé mi ló wá wá, bí wọ́n ṣe wá tí wọ́n dẹ̀ bẹ̀, wọ́n ní kẹ́yìn má tiẹ̀ rojọ́ rárá, pé kí n máa bá wọn lọ. Mo dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Lẹ bá tó bá wọn lọ padà.
Mo dẹ̀ padà.
Ẹ dẹ̀ ti bí mọ́ ń gbẹ̀kẹ́ tó padà.
Bẹ́ẹ̀ ni nà.
Ẹ gbọ́mọ yín padà, ẹ gbọ́mọ yín bọ̀ ńgbà tẹ́ ń bọ̀ lọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́mọ yín lọ́wọ́.
Ìgbà tí mo fi rìnrìn yẹn, mi ì tí bí ọmọ kankan, mo wà ní oyún nígbà yẹn. Ṣùgbọ́n ìgbà tí mo wá padà, ibẹ̀ ni mo bí gbogbo àwọn ọmọ mi sí.
Ok.
Mi pa bí mo ṣe lọ tí dáàdì mi ní kí n tẹ̀lé wọn lọ yẹn, kò sí nǹkan tó ṣe tí mo ní kí n lọ tí dáàdì mi mọ́. Mi wá mi ṣe yẹn mọ́. Ìgbà kan ṣo yẹn ni mo rìnrìn yẹn.
Bàbá ò kí ń bú yín, ọkọ yín?
Kókó máa tọ́jú mi.
Wọn kì í bú yín?
À, ó tọ́jú mi o.
Ṣé wọn kì í bú yín?
Kò kí ń bú mi o, tọ́jú mi. Ó tọ́jú mi.
Bàbá tọ́jú yín gbà yẹn, ọkọ yín tọ́jú yín.
Ó tọ́jú mi, ó tọ́jú mi.
Wọn àgbẹ̀ yín sẹ́yìn máa ń sìn.
Ẹ̀yin mẹ́sìn.
Ẹ wà máa rẹ́rìn-ín. Ẹ wà máa lọ sí.
Bẹ́ẹ̀ ó máa ń gbé mi, a máa ṣeré lọ irú àbà mi.
Ẹ̀yin àtọkọ yín, kí lẹ́ lọ ṣe?
A gbé mi tí mo ṣeré lọ tá a bá
Ẹ wà máa rẹ́rìn-ín. Inú yẹn wà dùn.
Inú mi á dùn o.
Ayé ìgbà yẹn sọ dàbí ayé àsìkò yìí?
Rárá o, ìyàtọ̀ wà nínú ẹ̀ o.
Kí ni ìyàtọ̀ bẹ̀?
Ìyàtọ̀ ẹ̀ ni pé ọmọ àsìkò yìí ò lè fi fọ́kàn náà. Àfi tí wọ́n bá mú tiwọn wá pé ẹni tí wọ́n fẹ́ fẹ́ leléyìí o. Ó parí. Ṣùgbọ́n tó o bá ti gbà, ó ṣeéṣe kí wọ́n sá tí kí wọ́n sá kí wọ́n mú kí wọ́n bá ọkọ̀ yẹn lọ, kí wọ́n má tiẹ̀ wọ́ọ̀rì pé wọ́n fẹ́ sanwó orí.
Ok, nígbà tí wọ́n fẹ́ sanwó orí, wọ́n sanwó, bàbá sanwó, bàbá yẹn sanwó orí yín.
Wọ́n sanwó orí mi.
Kí làwọn kan orí yín, kí nìkan àwọn owó orí yín tán san gbà yẹn? Tẹ́ bá rántí.
Mo rántí kan tí wọ́n san náà. Wọ́n ka aṣọ, ó ní oyè aṣọ tí wọ́n kà fún. Ara iṣu. Ara ọmọ pé àwọn ìṣòbò láìkí ẹlẹ́dẹ̀. Ara ẹlẹ́dẹ̀.
Ẹlẹ́dẹ̀ tí kò tí kú.
Iyọ̀, iyọ̀ torí ọjọ́ tá a bá máa sanwó orí yẹn, òun nìkan tí àwọn èèyàn máa jẹun náà. Iyọ̀, báàgì iyọ̀ bíi mẹ́ta wọ́n á gbé wá. Àwọn nǹkan oríṣiríṣi. Irú umbrella tá a fi ń borí yẹn.
Wọ́n á rà.
Àti báàfù.
Wọ́n á rà.
Nǹkan wọ́n yẹn. Á ra kíní ògógóró. Á rà.
Ẹ lè ṣe kẹ́ mọ́ mọ́ ògógóró dẹ́ta.
Epo, kẹ́ẹ̀gì epo kan àgbẹ̀ wá. Wọ́n ṣe iṣẹ́ náà nìyẹn.
So gbàtàn wọn ẹlẹ́dẹ̀ wọ́n ẹlẹ́dẹ̀ ọmọ pariwo.
Ẹlẹ́dẹ̀ á pariwo náà, kí ló dé tí ò ní pariwo?
Ṣé ẹlẹ́dẹ̀ yẹn bàbá yín náà gbé fún?
Ẹ ní wọ́n gbé fún.
Bàbá yín ló ń sìn.
Ní wọ́n gbé fún.
Ẹ jẹ́ pé ọkọ yín àti bàbá yín bí ẹgbẹ́ kan náà náà máa jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ ni wọ́n.
Díẹ̀ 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 gan ni dáàdì mi fi jù.
Sáàmù sí lè ṣe gbogbo yẹn sá. Wọ́n fẹ́ ọ̀rẹ́ bàbá wọn.
Pé
Sọ́ọ̀mù sí nǹkan lè fẹ́ ọ̀rẹ́ bàbá wọn sá. Sọ́ọ̀mù sí nǹkan lè fẹ́ ọ̀rẹ́ bàbá wọn.
Ṣé Àgbàlagbà.
Sán lè fẹ́ àgbàlagbà. Wọ́n máa
Ṣé ọmọ ìsìn? Ok, ọmọ ìsìn. Níbo? Àgbàlagbà. Wọn ò ní jẹ́. Wọn ò ní jẹ́. Irú ọmọ mi kan tó wá ní ó wá lánàá, ó ti tún padà lónìí báyìí. Wàá wá sọ pé kí Rúkà kó lọ fẹ́ àgbàlagbà. Ó bá tiẹ̀ ní owó pé owó ẹ̀kún inú yàrá yìí kò ní gbà.
Ọ̀dọ́ ní ọ̀fẹ́.
Ọmọ kékeré láfẹ́. Àwọn ọmọ àsìkò yìí ò gbà.
Ṣé kóbìnrin fi àgbàlagbà dáa ju pé kó fẹ́ ọ̀dọ́ lọ ni?
Ọ̀dọ́ àgbàlagbà máa tọ́jú yàn o. Àgbàlagbà máa tọ́jú yàn. Ṣùgbọ́n tó bá ti tún lọ dàgbà jù, ó máa ń fa wàhálà níwájú.
Kí ni wàhálà tó máa ń fa?
Àsìkò tí mo ti nìkan máa tí mo ń dìkan kó àwọn ọmọ mi. Ọkọ mi ti ṣaláìsí kí n tún kọ́lé náà. Ẹ rí i pé wàhálà ni. Torí tí n bá rí àwọn àgbàlagbà gan tó lọ́kọ máa ń wù mí, mo máa ń láìkí ẹ̀. Téèyàn bá fẹ́ ọ̀dọ́, òun wọ́n máa dàgbà díẹ̀ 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 díẹ̀. Tí wọ́n bá fẹ́ dàgbà, àwọn méjì yẹn á dàgbà àìgbọ̀ kan, ìyẹn dà. Wọ́n ṣe bracket.
Bọ̀nsìn irú ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́.
Níbo?
Ọ̀dọ̀ ẹgbẹ́ wọn ni wọ́n á fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àbáwá lura wọn pa.
Torí àwọn ọmọ ìsìnkò yìí, àwọn ọ̀dọ́, ìjà ní tiwọn. Wọ́n máa ń jà, ṣùgbọ́n àwọn wọn ò wọ́rì. Eléyìí tí wọ́n fi fẹ́ àgbàlagbà, wọ́n fẹ́ ọmọ kékeré.
So ń sè báyìí, màmá, inú mi dùn torí àti gbé yín wá sórí ètò rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wíwá tá a wá, àwa bá yín ká tún wo nǹkan tó tún ibi tẹ́ tún, torí mo rí wípé ilé yín yìí, ok, iná ìjọba ò sí níbẹ̀.
Kò sínú ẹ̀.
Ah, ok, kọ́tìn ìgbà yẹn ti rà á náà nìyí.
Ẹ òní bẹ́ẹ̀ ṣe fún mi ní ọjọ́ yẹn, ọjọ́ kejì ni mo lọ sábó tí mo lọ rà.
So ok, àwọn ọmọ ọmọ yín ń gbé pẹ̀lú yín?
Àwọn lẹ́ ń wò yìí, àwọn ló ń ṣeré yẹn.
Ọ̀dọ̀ yín náà ni wọ́n ń gbé?
Ẹ ìyẹn méjì yẹn gba olùdé wá. Ẹ ọ̀tọkùnrin yẹn gbé bí.
Ọ̀dọ̀ yín bẹ́ẹ̀ ni wọ́n ń gbé. Wẹ́ màmá, inú wa dùn pé ẹ gbà wá lálejò, pàápàá jùlọ nípa omi yìí ta tiẹ̀ torí ẹ̀ wá, torí èmi náà ti lọ fi omi yẹn, mo ti lọ fi fọ orí mi.
Bẹ́ẹ̀ ni. Á dẹ̀ máa gbè wá lórúkọ Jésù.
Àmín, àmín, mo ti lọ. Màmá, kí lẹ rí sí àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n máa ń fi omi ṣàdúrà? Kí lẹ rí sí?
Wọ́n rí i pé tí wọ́n bá ń ṣe àdúrà yẹn, pé àdúrà yẹn máa ń gbà. Wo àwọn pásítọ̀ gan-an, wọ́n máa ń ṣe kí ni wọ́n pè é o? Irú tẹ̀lẹ́ báyìí, wọ́n máa ń ṣe ìwẹ̀ odò, ṣèbí ṣọ́ọ̀ṣì ni. So omi la mo rí i pé omi lágbára.
Omi lágbára.
Omi ní agbára. Bẹ́ẹ̀.
Wẹ́ mo kí gbogbo wa jákèjádò ibi tí tá a bá wà nílẹ̀ àti ní diaspora. Inú mi dùn, mo kí wa o. Màmá, ó dàbí lójú pé tá a bá tún padà wá sọ́dọ̀ yín, ẹ tún gbà wá lálejò.
Kí ló dé?
Ẹlẹ́ tí ń rò lọ́kàn gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé
Mo ti òní gangan, mo dẹ̀ rántí pé oní mi màá rí ọmọ yìí, wọ́n ní kọ́ọ̀tì yìí mà ti ń gbò àwọn ilé mi yìí, báwo la ṣe fẹ́ ṣe é? Ọlọ́run dẹ̀ dúró tì í.
Àmín. Àmín.
Ẹ dẹ̀ máa rí ṣe.
Àmín, àmín. Inú mi dùn, màmá, inú mi dùn because ẹ ti gbọ́ Yorùbá dáadáa.
Mo gbọ́ díẹ̀.
Ẹ ti gbọ́ díẹ̀. Ẹ fi Delta kí gbogbo àwọn èèyàn náà, ẹ fi kí gbogbo àwọn ọmọ Delta.
Ini ọ̀fọ̀ mẹ́wàá kó bí rọ. Kọ́sì àbáwọ́ tó tára sí ẹ̀nà mẹ́mìíràn náà wà á nà wá rẹ̀. Wà á kó bí rọ gẹ́nẹ́ bí ọkọ̀ wa. Ufoma ọ̀ wà á bò yẹ àpọ̀ wa. Ọ̀gága ọ̀gẹ́ náà ìṣe.
Ah, kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ẹ sọ?
Àdúrà náà ni mo gbà. Mo ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Mo ní kọ́lọ̀ bùkún yín o.
Mo mọ̀ kàn sá láìkí yín ni. Ọjọ́ yín máa dalẹ̀.
Àmín Jésù.
Ẹjọ́ yín máa dalẹ̀ because Pé ẹ tiẹ̀ ti lé ní 80 yẹn, torí last year tí mo wá, ẹ ti lé ní 80 dáadáa.
Àmín, àmín, àmín. Lóòótọ́.
So gbàtẹ́ tó wá sọ fún mi ń sìn pé ẹ ti ẹ mọ, ẹ kàn lè mọ 80 tẹ́ jẹ́, ẹ mọ 80 tẹ́ jẹ́, gbẹ ti lé ní 80. Ẹ mọ, ẹ lè sọ pé iye báyìí ní báyìí 82 or 83. Kí ni 80, kí ni yín? 80 kí ni yín, màmá?
Ṣé rí àbúrò mi tí wọ́n bí lé mi ló tiẹ̀ ṣe kinní fún mi.
Ah, bíbó.
Tó bá tiẹ̀ lé, tó bá tiẹ̀ ṣe ọdún kan ló fi lé, ó yẹ kí ìwé tí daddy mi kọ gbogbo date wá sí tó lè sọ fún mi ní daddy mi mọ̀wé. So fáìlì yẹn, gbà tí daddy mi ṣaláìsí, àbúrò mi ọlọ́pàá tó wà ní Àkúrẹ́, ó wá gbé fáìlì yẹn lọ. Gbà tí mo wá pè é nígbà yẹn pé à ọmọ kan tiẹ̀ fẹ́ ṣe ọjọ́ ìbí lọmọ yẹn, ó ní jọ òun ti kó síbi kan, lòun ò tiẹ̀ máa bí tóun kó sí. Tí ò bá ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tí ò ní mọ tiẹ̀ géréréréré. Tó bá lé ní tèmi báyìí, kò lè lé ju 82 years.
82 years lọ. Àbúrò yín yẹn tán bí tẹ̀lé yín yẹn lọ́lọ́pàá?
Ọlọ́pàá yẹn.
Yóò ti tó ọmọ ọdún mélòó báyìí? Ṣé ó ti retire?
Ó ti retire.
Ìgbà wo ló retire?
Ó retire ní, ó ti ń lọ bí ọdún 3.
Ok, tó retire.
Ẹ tó retire báyìí.
Ọ̀gá ọlọ́pàá lòun. Òun náà dẹ̀ ti dàgbà.
Ó ti dàgbà, ó ti dàgbà náà, ó ti dàgbà, ṣùgbọ́n ó sanra bẹ́ẹ̀ ṣe sanra ẹ̀ ló sanra.
Ó dáa, inú mi ti dùn, màmá, torí ẹ múnú wa dùn. Ẹ bá wa fi èdè yín, kẹ́ bá wa fi ṣàdúrà fáwọn èèyàn wa tán wà nílùú òyìnbó pé wọ́n á kéré èkó wá sílé wọn, ẹ bá wa ṣàdúrà fún wọn.
Mi yẹrẹ wà báyìí kó èfó ẹ ó rò rẹ òbí nọkọ ìnọkọ ìyẹn ìlú òyìnbó.
Ìlú òyìnbó.
Òwò ẹ̀fọ́ ìnọkọ ọ̀gẹ́nẹ́ bí ọkọ̀ wa ẹjọ́ bí ọ ufo má di akọ wa wà wẹ eru wúro bí nọkọ wà wẹ rìvó rò wà wá kó wà wọ rò mẹsìrì gàgà Jésù ìṣe.
Ẹ ń gbọ́n nǹkan tẹ́ sọ yẹn, kí ni ìtumọ̀ ẹ̀? Torí iṣẹ́ lèmi sáà ń gbọ́.
Àdúrà ni mo ṣe fún wọn. Mo ní ẹ̀yin tẹ́ wà ní ìlú òyìnbó, mo ní ẹ jèrè lọ́hùn, ẹ dẹ̀ máa rí ṣe.
Mo ní gbogbo iṣẹ́ tẹ́ bá ṣe lọ́hùn owó, mo ní ẹ rówó kó wá sílé, ẹ fi ṣe nǹkan tó dáa lórúkọ Jésù.
Ní nǹkan tẹ́ ẹ ṣe ń sẹ́ ń sẹ́.
Ẹ o, ẹyìn ìṣe.
Kí ni Delta máa ń pe Ọlọ́run?
Iṣẹ́ àmì.
Kí ni Delta máa ń pe Ọlọ́run?
Ọ̀gẹ̀nẹ̀ náà.
Jésù ńkọ́?
Ọ̀gẹ̀nẹ̀.
Jésù náà ọ̀gẹ̀nẹ̀.
Ọ̀gẹ̀nẹ̀.
Ọlọ́run ńkọ́?
Ọ̀gẹ̀nẹ̀. Ọ̀gẹ̀nẹ̀ là ń pè.
Ọ̀gẹ̀nẹ̀.
Ọ̀gẹ̀nẹ̀.
Orin yìí yẹn máa ń dùn tá a bá ti ń kọ́. Ọ̀gẹ̀nẹ̀ jíde jíde ẹ̀dẹ̀dẹ̀ gẹlẹ́ ọ̀gẹ̀nẹ̀ jíde.
Sùndé jìrò jìrò ọ̀gẹ̀nẹ̀ ọ̀gẹ̀nẹ̀ rúkẹ̀bẹ̀ wá sùndé jìrò.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ orin yẹn?
Ó ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí Ọlọ́run ṣe fún mi, ó ṣe rere fún mi.
Kí ni ìtumọ̀ èjìrò?
Èjìrò. Ó ní ká dúpẹ́ ọpẹ́ ọpẹ́ èjìrò. Ó ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní Ọlọ́run ṣe fún mi.
Ẹni tí ó bá sanwó orí ọmọ, tí ó bá sanwó orí, bóyá èèyàn kan fi ọmọ yín kò wá sanwó orí, kí ni ìṣòro tó wà fún gẹ́gẹ́ bí ọmọ Delta? Ọkùnrin tí ó bá sanwó orí ìyàwó ẹ̀.
Tí ó bá sanwó orí kò dáa.
Tó bá fi ọmọ Delta.
Tó bá fẹ́ ọmọ Delta, tó bá bímọ, tó bá fẹ́ sanwó orí ọmọ ẹ̀, kò lè jókòó síbẹ̀.
Ok, now tí obìnrin yẹn bá wá kú ńkọ́? Tí ò sanwó orí ẹ̀ tó fi kú.
Tí ò sanwó orí ẹ̀, kò tó bá kú, wọ́n á sanwó orí yẹn.
Owó orí tí ó san yóò tó san.
Ìyẹn gangan ló burú jù.
Owó orí tí ó san yóò tó san.
Wọ́n san kí wọ́n tó gbà lọ́wọ́ ẹ̀.
Bí ìkálẹ̀ náà ṣe máa ń ṣe nìyẹn.
Ìkálẹ̀ àti Tòbò ìwà
Mo rí pé máa ń fẹ́ra yín.
Díẹ̀ ni wọ́n fi ṣẹ́ra.
Ìkálẹ̀ máa ń fẹ́ Ṣòbò.
Wọ́n fẹ́ Ṣòbò náà, kò sí ìlú tẹ̀yàn lè fẹ́.
Àmọ́ rí pé ìkálẹ̀ gangan, especially tẹ́ bá dé kálẹ̀.
Ìkálẹ̀ àti Ṣòbò wọ́n close mọ́ra dáadáa. Kan tó fà á nìyẹn.
Òkè torí pé mo rí pé wọ́n máa ń fẹ́ra wọn dáadáa. Dà ẹ wo, màmá ló gbà wá lálejò fún títòní. Ìyá Chinejiro Chinogene Ogene Gugene Ajilejiro. Màmá ló gbà wá ní àlejò, inú wa sì dùn wípé tá a bá padà wá, ẹ máa tó gbà wá lálejò sí.
Lágbára Ọlọ́run.
Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ rí ìyanu Ọlọ́run, ẹ rí ọwọ́ Ọlọ́run lórí gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe. Mo kí gbogbo wa pátápátá níbikíbi tá a bá wà, nídòrò mi àwísí àti nídòrò mi àwísẹ̀, ìkànnà ọwọ́ kò ní jẹ́ kí ẹkùn kó lè họra dé egun. Mo kí gbogbo wa o. Mo ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ kan tí mò ń polówó, Renix Reshape Limited ni iléeṣẹ́ tí wọ́n fi mí ṣe àbáṣádọ̀ lé lórí tí mò ń polówó. Tẹ́ bá ti ń wo ètò yẹn tán, ẹ máa wo níparí fọ́nrán yẹn, ẹ máa rí i pé níparí prógráàmù mi mo máa ń polówó iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Renix Reshape Limited. Renix yẹn, iléeṣẹ́ yẹn ni ibi tí wọ́n ti ń ta tewétegbò. Wọ́n wá ṣe sí ọ̀nà ti ìgbàlódé fún ìwọ tó bá jẹ́ pé òun kojú àìsàn nínú àgọ́ ara rẹ̀, bóyá diabetics ni tí wọ́n ń pè ní ìtọ̀ ṣúgà, àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀. Àwọn nǹkan kan wà tó yẹ pé wọ́n tiẹ̀ tó ń tà nílé iṣẹ́ wọn tó yẹ pé ó ṣiṣẹ́ fún ojú. Ó tiẹ̀ mú mi rántí wípé lórí ètò mi màá máa gbé àwọn sáǹpù wọn wá, ẹ máa rí lórí ètò tí màá máa polówó ẹ̀ lórí ètò, torí àwọn ilé iṣẹ́ yẹn mo rí wípé wọ́n wà níjẹ̀bú Òde, wọ́n sì wà káàkiri gbogbo àgbáláyé. Ibẹ̀ ní ilé iṣẹ́ Renix Reshape Limited wà. Mo wá kí gbogbo wa o, kò wá sí irú oògùn tí ń ṣèyàn nínú àgọ́ ara, bóyá wọ́n tó ní liver problem ní, heart problem, kidney problem, wọ́n tó ní cancer. Àwọn tiẹ̀ ní àwọn oògùn kan tó yẹ pé anti cancer ni, anti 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 ni. Tẹ́ bá ti ń rí Renix Reshape Limited yẹn tí máa rí níparí program mi, mo máa ń polówó wọn. Ẹ máa rí pé màá máa hánkọ rẹ̀ lórí program mi báyìí. Àwọn ni wọ́n fi mí ṣe ambassador, èmi ni mo jẹ́ ambassador wọn. Mo kí wa o níbikíbi tá a bá wà nílẹ̀ àti ní diaspora, yọmọ dùn mọ́ wa, yọmọ kúrò máwọn ta wa. Nǹkan tí mo fẹ́ ṣàlàyé ni wípé mo fẹ́ kó gbọ́ mi dáadáa. Mọ́mọ́ yóò sọ́jọ́ sọ lọ o, torí lérí ètò wa tí n bá gbé àwọn oníṣẹ̀ṣe wa tàbí tí n bá gbé àwọn pásítọ̀ wa tàbí àwọn àfáà tó jẹ́ wípé lóòótọ́ ni wọ́n le, ṣùgbọ́n tó bá ti gba nọ́mbà wọn lọ́wọ́ mi, mọ́mọ́ yóò sọ́jọ́ sọ lọ. Mo fọlọ́run bàbí ọ ni, torí ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ kí n mọ ọmọ bí bá ṣe ń lọ láàrin yín, yọmọ dùn mọ́ wa, yọmọ kúrò máwọn ta wa. 0030851686 ní nọ́mbà mi. Mo kí Dàpọ̀ cameraman, mo kí Ìdòwú Ẹkùn, mo sì kí gbogbo àwọn fans and friends wa tí wọ́n wà nílẹ̀ àti ní diaspora, yọmọ dùn mọ́ wa o. Akọ́láwọlé Aláwọ̀dé lórúkọ mi o. Mọ̀mọ́ ẹ bá mi juwọ́ sí kámẹ́rà. Eré àti àánú ní ó máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé àwa gbogbo. Eré o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ran mọ̀mọ́ lọ́wọ́, ẹ kàn sí mi pé ọkàn wù mí kí n ran mọ̀mọ́ lọ́wọ́ látòsí lè tún ṣe nǹkan kan sí ilé mọ̀mọ́. Mọ̀mọ́ nídìí ìrànlọ́wọ́, torí nígbà tá a délé wọn Bá a ṣe fi sí last year tá a wá náà la sì bá màmá gan. Tẹ́ bá raṣọ fún wọn, ẹ fi gbàdúrà ni. Bẹ́ẹ̀ ra bàtà fún wọn, ṣé bẹ́ẹ̀ máa gbà?
Má gbà.
Ẹ fi gbàdúrà lẹ́nu màmá ni. Kò sí nǹkan tẹ́ rà fún wọn tẹ́ ẹ ní fi gbàdúrà. Màmá, kò dẹ̀ sígbà tèmi wá tí mi ò kì í fún yín lówó.
Bẹ́ẹ̀ ni.
Àbí? Mo máa ń wá, I will give mama money with my personal account.
Ó máa ń fún mi. Ó máa ń fún mi.
So ẹ jákun, mo fọ náà bàbá ẹ̀yin tẹ́ wá wù tẹ́ wá Kò sí náà, àbí?
Ilé yìí kò sí iná báyìí.
Ọlọ́run máa ṣe. Ẹ̀yin tí ẹ bá wò wípé, "Ah, ó wù mí kí n ran màmá yìí lọ́wọ́," it's good. Kì í ṣàfipá ṣe. Ìmọ̀ tó bá yẹ pé ọkàn wù ẹ́ wípé, "Ah, èmi náà lójú àánú, èmi náà lómijé àánú lójú, kí n ran màmá yìí lá, kí n ràn lọ́wọ́," inú mi á dùn. Ẹ kàn sí mi, 080385696 òní nọ́mbà mi. Ibikíbi tó bá wà, mọ̀mọ́, ẹ bá mi ṣàdúrà fún wọn pé wọ́n á rí tajé ṣe.
Wọ́n á rí tají ṣe, wọ́n máa rí ṣe, ọwọ́ wọn á máa ròkè. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe, wọ́n á jèrè ẹ̀ lórúkọ Jésù.
Ẹ mọ̀mọ́, ẹ wá bá mi ṣàdúrà fún àwọn tí ò ríṣẹ́. Ẹlòmíì wà nílùú òyìnbó, kò níṣẹ́ lọ́wọ́.
Ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́, àtòní lọ Ọlọ́run ti gbàdúrà yín.
Àṣẹ, Àmín.
Ẹ máa bẹ̀rẹ̀ iṣẹ́ yín lórúkọ Jésù. Ìgbé ẹ ṣe fẹ́ kí ayé yín rí, ayé yín máa rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ẹ bá mi gbàdúrà fáwọn tí ò níwèé ìgbélù pé kọ́lọ́hun fún wọn níwèé ìgbélù.
Àwọn tí ò ní Ìgbélù.
ìwé ìgbélù. Ìwé ìgbélù.
Ọlọ́run kó fún yín ní Ìwé ìgbélù yẹn lórúkọ Jésù.
ìwé ìgbélù. Torí tí wọn bá ti níwèé ìgbélù, wọn ò ní lè lórí ọ̀fẹ́ àti rí nǹkan kan gbà.
Wọ́n á ní lórúkọ Jésù.
Àmín.
Ọlọ́run á dáwọ́lé yín lórúkọ Ẹ wá ṣoríire lórúkọ Jésù.
Ẹ wá bá mi ṣàdúrà fún àwọn tó jẹ́ pé wọ́n ń ṣàìsàn nílùú òyìnbó àtàwọn tó ń ṣàìsàn nílẹ̀ yìí náà.
Àwọn tó ń ṣàìsàn náà, àwọn tó ń ṣàìsàn nílẹ̀ yìí o, ìlú òyìnbó, Ọlọ́run máa gbé wọn dìde lórúkọ Jésù.
Àmín, àmín.
Mo ṣe ń gbàdúrà fún yín, rire náà ni mo fẹ́, rire lákàn mí láwọ́ lórúkọ àtàwọn ọmọ mi lórúkọ Jésù.
Àmín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ran mọ̀mọ́ lọ́wọ́, ẹ kàn sí ìkànnì Yorùbá Dùn Online TV. Kọ́lá Aláwọ̀dé lórúkọ mi. Ẹ pè mí, kì í ṣàfipá ṣe oṣù gbẹ̀yìn tó bá wù láti ran mọ̀mọ́ yìí lọ́wọ́. Tẹ́ bá Kọ́lá Aláwọ̀dé lọ́ba bá mọ̀mọ́ yìí bá wa ràn wọ́n lọ́wọ́. Nǹkan tó bá wù ọ́ ló lè fi ran mọ̀mọ́ yìí lọ́wọ́ láti fi gbàdúrà lẹ́nu mọ̀mọ́. Torí èmi náà fẹ́ ṣe é tí o, mọ̀mọ́, èmi náà fẹ́ pé tí o, mo fẹ́ ṣe é tí o nínú ìrọ̀rùn mọ̀mọ́. Àmín.
Ìrọ̀rùn máa bá ẹ lórúkọ Jésù.
Àmín, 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 àmín.
Wàá máa rí ṣe lórúkọ Jésù. Ọwọ́ á máa ròkè. Wàá jèrè ayé. Wàá jèrè àwọn ọmọ lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ṣe tó 82 yìí, kí ló máa ń ṣe yín nínú àgọ́ ara?
Nǹkan tó ń ṣe mí ni pé irú bí yìí, ibí yìí ló máa ń dùn mí.
Ó máa ń dùn yín?
Ó máa ń dùn mí. Mo ṣe ń ṣe ìbáyìí, mo ń gbọ̀rọ̀ ẹ̀.
Ó ń dùn yín?
Ó máa ń dùn mí níbí.
Lẹ́yìn yẹn kó ti tán?
Lẹ́yìn yẹn, ojú yẹn tún ṣe bí bákan bákan, ó máa ṣe mí bákan bákan.
Kí ló ń ṣe ojú yín? Kí ló ń ṣe yín? Bí bò ní ṣe ń ṣe yín?
Ojú yẹn kò clear bí ó ṣe clear tẹ́lẹ̀. Nǹkan méjì tó ń ṣe mí.
Ṣé ẹ tiẹ̀ ti lọ sí hospital?
Ní ìdẹ́dọ̀.
Ọ̀dà ẹ máa ọ̀dà, mo ti gbọ́. Ẹ wo, mo kí gbogbo wa wípé yọ̀mọ̀ dùn mọ́ wa, yọ̀mọ̀ korò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ni.
Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ mi.
Ẹ ṣé o.
How many minutes? So
Renix Reshape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Tọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ń ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.
Ọ̀bàrà méjì, àwo ló ń ṣe. Àwo ìṣẹ̀ṣe làgbà, àwo. Kọ́láwọlé Aláwòdé, àwo ni o. Àwo ìṣẹ̀ṣe làgbà, àwo. Bẹ́ẹ̀ bára wo kẹyọ̀ máa wo. Àwo ìṣẹ̀ṣe làgbà, àwo.